Èmi lọ, mo jẹ́ ọ̀rẹ́ fún Monalisa. A ti bẹ̀rẹ̀ láti kékeré, as in, kí n má sọ pé láti kékeré, a ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́. Ọ̀rọ̀ ọ̀rẹ́ wa kò ń ṣe ọ̀rẹ́ 4 years or 5 years. And bó ṣe ṣẹlẹ̀, ó dùn mí pé a kàn máa sọ ẹni tí tó dáa tá máa sọnù báyẹn. It's very painful. Her death is very, very painful. Mo kò sí nǹkan tí mo lè sọ tó lè justify, tó lè quantify àbí qualify ẹni tí Mona jẹ́ fún wa. Mona is a very nice person. Ó nífẹ̀ẹ́ àwọn èèyàn, ó máa ń gbéyàn mọ́ra, ó máa ń gbéyàn mọ́ra, and she knows how to give. She's a giver. Everybody will miss her. Bó ṣe wà yẹn, ó mọ̀ pé ibi tó wà yẹn, ibi ọ̀nà gidi ló wà yẹn, and we that love her, that know her, will continue to miss her. And we do not even miss her, we do not lose her. She will be living among us. She's a legend. Love her. Kí lẹ rí sà? Èmi ò mọ̀ nípa yẹn o, but mi ò mọ̀ bóyá àwọn family wọn lè sọ pàtó nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn níbẹ̀ yẹn. Ah, ìgbà tá a ríra ó ti pẹ́, ó ti pẹ́, but à ń sọ̀rọ̀, máa ń sọ̀rọ̀ lórí phone. But tá a bá ń sọ̀rọ̀, ó máa sọ fún mi pé, "Bro, don't worry, everything will be fine. We will make it in life. A jọ máa là á," bó ṣe máa ń sọ fún mi nìyẹn. Now, bó ṣe lọ sí, kò sí anybody tó máa fún mi ní guarantee pé àjọ mọ̀ pé yes, kò sí wàhálà.
My name is Olufemi Ereton. I happen to be a friend to Mona's elder sister, and the few time I met her, she happens to be a very bold and confident and very outspoken and somebody who can encourage others about success in life. And one thing I know her for is her boldness and her confidence about life. But it's unfortunate we lost her, and it's so painful. But we all know that death is inevitable, but it came too early. And the only thing I can say about her now is may her soul continue to rest in peace.
My name is Timileyin. I am Monalisa's niece. I am her niece, her first niece. I saw her last year. That was the last time I saw her. The words we shared together was love yourself first. She always told me to Believe in myself, always be confident. That's one thing I would always remember about her. Okay, she's someone that even if something is wrong with her, you wouldn't know. She is very cheerful, very cheerful, very loving, very kind, and she's a giver. She gives a lot. She inspires people around her. You can meet a lot of people and they will say very positive things about her.
Sorry.
Wọ́n fẹ́ pè wọ́n fẹ́. Ẹ̀rín lè máa sàn sórí ẹ̀kan tí gbèjì wa. Wọ́n á dẹ̀ fún wa lé wọ́n á dẹ̀ fún wa sí ìtajà. Wọ́n lè máa sàn.
Ẹ jẹ́ kí bọ́ọ̀ yẹn kọjá yìí. Wá igi wá ká fi sí.
Ṣé wọ́n bá ti ní ṣọ́ọ̀bù ẹ̀sìn ní
Igi ìkókúnlẹ̀.
Praise the Lord. Before where we are waiting for those that will take the corpse, the casket into the vault, let us bow down our head for prayer. Father, in the mighty name of Jesus Christ, our Lord, our God, we have come here to perform dust to dust for our sister Monalisa Ayobami Abayomi, Monalisa Ayobami Stephen. Father, take control in the mighty name of Jesus Christ. As we are committing her to the mother earth, Father, let the saints receive her in the mighty name of Jesus Christ. So at the end of the day, glory and honor return to you in Jesus' mighty name. I pray. To illustrate what I was saying in the hall, this is the final bus stop of individual in this world. No matter what we are in this world, this is our final bus stop. Monalisa is going to our creator finally this moment. And as she's going, she's going to remain with our creator. Every one of us here will live here. At the end of the day, she will remain here. This is the beautiful house she has built for herself when she was coming to this world. And this is the beautiful house she's returning to. This is where she was created from. This is where her body is going back to. Because they say unto dust, this is where God took her dust. And this is where she's going back to. Most of us, if it's America or London or Canada, that our dust is being taken, when we die, something will take us there, we die. So we should know that one day finally we are going to be like this. Look at all this place. It's a beautiful house is here. You cannot count the cars that are here. You cannot count the votes that are here. All these people here, it's not that they are not righteous. It's not that we are more righteous than them. It's because it's grace. It's the grace we are receiving. The grace for us to know that there is second chance for me and you today. We should know that one day we are going to be like this. God be with us in the mighty name of Jesus Christ. This house, you can see that it was constructed by hand, but it was not made by hand. It is a house that has been built by God that we are going to just need our effort to places like this to look as beautiful as this. We men of God call it beautiful because this is the house every one of us, either rich or poor, that we are going to. So let us look at this moment.
That this our kẹ́tí pa kẹ́tí gbé sínú kòtò kẹ́tí pa pátápátá o. So this is the moment.
Ẹ lọ sọ̀rọ̀, ẹ lọ sọ̀rọ̀ tí mò ń sọ nìyẹn.
Ẹ kọ́ gbé sókè náà.
Ẹ nà ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má fi ṣan kí ẹ dá padà nìyẹn. Débi sọ fún yín ló ṣẹlẹ̀. Ẹ fẹ́ kọ́ wa àdẹ̀mọ́jú yìí lọ.
Hello, sir.
KILARIGBO TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.